Kì í ṣe ìròyìn mọ́ wípé lọ́jọ́ Ìṣẹ́gun, ìyẹn ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí í ṣe ọjọ́ keje oṣù karùn-ún ọdún 2024, ẹni àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ìyún Department of State Service DSS ni wọ́n gbé ọ̀gá ẹgbẹ́ onímọ́tò ìpínlẹ̀ Ọ̀yọ́ àná, Alhaji Mukaila Lamidi, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Auxiliary o. Ṣùgbọ́n táwọn èèyàn ń béèrè wípé kí ni ìdí àti àṣírí tó wà lẹ́yìn ìdí tí wọ́n fi gbé Auxiliary tó jẹ́ ògúnnágbòǹgbò ọmọlẹ́yìn gómìnà Olúṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀. Ṣé ẹ rántí pé lọ́dún tó kọjá ẹni gómìnà Ṣèyí Mákindé gba ipò ọ̀gá ẹgbẹ́ onímọ́tò ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́ Auxiliary lọ́dún tó kọjá, èyí tó ya ọ̀pọ̀ èèyàn lẹ́nu nítorí pé àárín àwọn méjèèjì kò ṣeé rí tí wọ́n sì súnmọ́ra wọn púpọ̀, tó sì jẹ́ pé látìgbà náà ni wọ́n ti fi àwọn ẹlòmíì rọ́pò Auxiliary. Kódà àwọn agbófinró kéde Auxiliary pé ọ̀daràn tí àwọn ń wá ni, tí kò sẹ́ni tó gbúròó ọkùnrin náà mọ́ yàtọ̀ sí àwọn ọ̀rọ̀ tó máa ń ṣe sọ lórí ẹ̀rọ ayélujára. Lọ́sẹ̀ tó kọjá yìí ní àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ní ọwọ́ wọn bá Auxiliary lágbègbè Olódó ní ìlú Ìbàdàn, tá a sì gbọ́ pé wọ́n ti gbé ọkùnrin náà jù sátìmọ́lé dàsìkò tá à ń ṣàkójọpọ̀ ìròyìn yìí. Ṣùgbọ́n nítorí pé ọ̀pọ̀ èèyàn ń béèrè pé kí ni Auxiliary gan ṣe tí àwọn ọlọ́pàá àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ fi gbé e, ìwádìí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ní ìlú Ìbàdàn ó fìdí ẹ̀ múlẹ̀ wípé bí wọ́n ṣe gbé Auxiliary ó ní í ṣe pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe níbi tó ti fa àbùkù kan ọlọ́wọ́ ọ̀tún gómìnà Ṣèyí Mákindé tí wọ́n súnmọ́ra wọn púpọ̀ lásìkò yìí, ìyẹn Ọ̀túnba Ṣẹ̀yẹ Fámójúrò, níbi tó ti yẹ̀yẹ́ ọkùnrin náà wípé ọmọ ìlú Ìjẹ̀ṣà ni àti pé ó fẹ́ wá máa da ìlú Ìbàdàn rú fáwọn, tó sì ń jẹ́ kó di mímọ̀ pé bí Ṣèyí Mákindé ń gómìnà Ọ̀yọ́ ni, bí Ṣẹ̀yẹ Fámójúrò ni, àwọn yóò mọ̀ láìpẹ́ yìí. Kódà Auxiliary tó ń jẹ́ kó di mímọ̀ pé òun ti mẹni tóun yóò ṣàtìlẹ́yìn fún nínú ètò ìdìbò gómìnà ọdún 2027. Gbogbo àwọn ọ̀rọ̀ àbùkù tó sọ sí Ṣẹ̀yẹ Fámójúrò tí wọ́n ní ó súnmọ́ mọ́ gómìnà Ṣèyí Mákindé kọjá sísọ ńlá gbọ́ pé ó jẹ́ kí wọ́n lọ́ọ́ fẹjọ́ ẹ̀sùn àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ pé Auxiliary àwọn ọ̀rọ̀ tó ń sọ àtàwọn ìgbésẹ̀ tó ń gbé lábẹ́lẹ̀ èyí tó lè da àlàáfíà ìlú Ìbàdàn àti ìpínlẹ̀ Ọ̀yọ́ rú ni, tá a sì gbọ́ pé ilé ìgan ló wà lẹ́yìn èyí tá fi gbé Mukaila Lamidi, ẹni tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Auxiliary.